Ẹ kúrọ̀lẹ́. Ìròyìn ilẹ̀ Yorùbá ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ wípé ìyípadà eléyìí tí òun ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà, òun ti gbìyànjú ẹ̀, òun ti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà o. Àwa ò kọjú ìjà sí àwọn ẹ̀yà Yorùbá kankan o ní ìpínlẹ̀ Èkó, àwọn ẹ̀yà Ndìgbò náà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀. Arákùnrin kan ẹni ọdún 53 tó jẹ́ bàbá àwọn ọmọ méje kan ní àwọn kan ni wọ́n ti gún pa báyìí o. Àwọn alàgbà ìjọ mẹ́ta kan ni wọ́n pàdánù ẹ̀mí wọn àti ẹnìkan nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní Èkìtì. À ń gbìyànjú láti túbọ̀ ró àwọn ológun wa lágbára láti lè jẹ́ kí wọ́n di mímọ̀ fún aráyé, aláṣẹ Muhammadu Buhari náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Ìpàdánù ńlá ló jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà bí wọn ò ṣe jẹ́ kí Ọ̀ṣínbàjò kó bọ́ sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sànúsí náà ló sọ bẹ́ẹ̀. Arábìnrin òjòwú kan ó mà ṣekú pa ìyàwó rẹ̀ tí ó wà nínú oyún o, ìpínlẹ̀ Èkó ní eléyìí ló ti ṣẹlẹ̀. Mi ò jẹ́ ní nǹkan kan o, mi ò jẹ́ ní nǹkan kan rárá, Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀ fún Wike. Nínú ìròyìn náà eléyìí tó wà ní ọwọ́ mi yìí náà ni eléyìí wà tó ti ń sọ pé àwọn akọ̀ròyìn eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn wọ́n bẹ ìjọba láti tún àwọn pápá ìṣeré láti bá wọn ṣe àtúnṣe rẹ̀. Wàyí, kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ n lọ kí n padà dé. Ẹ káàbọ̀ padà. Ìròyìn ilẹ̀ Yorùbá náà ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari ló ti sọ báyìí wípé gẹ́gẹ́ bí ìṣèjọba òun ṣe ṣe ìlérí wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò gba ìyípadà rere, ó ní tí a bá sì wò dáadáa, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyípadà rere ló ti wà lórílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́. Aláṣẹ Muhammadu Buhari ló sọ eléyìí bẹ́ẹ̀ lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday lákòókò tó yọ̀ǹda kọ́kọ́rọ́ ilé fún àwọn kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń pàṣẹ lórí ọ̀rọ̀ ilé gbígbé ní eléyìí tá a mọ̀ sí Federal Housing Authority tó wà ní Zuba ní Àbújá. Aláṣẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ ẹ̀ níbi ṣíṣí àwọn ilé alábọ́dé náà eléyìí tó gba ilẹ̀ tó jẹ́ sáárì 18.5, 18.5 hectares of land, pẹ̀lú àwọn ilé olójú tó lé ní 700, 748 units, ní pẹ̀lú àkàsọ̀ 85, 75 blocks, lẹ́yìn tí aláṣẹ Muhammadu Buhari tó kí gbogbo àwọn tó jẹ́ àǹfààní àwọn ilé náà wípé wọ́n kú oríire ní láti di onílé lórí, tó sì sọ pé àwọn ìlérí tí òun ṣe lákòókò ètò ìpolongo ìbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí òun ń díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ìlérí ọ̀hún náà ni òun ti mú wá sí ìmúṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí o. Aláṣẹ Buhari wá rọ gbogbo àwọn olùgbé ilé náà wípé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ tó ń pàṣẹ lórí ọ̀rọ̀ ilé gbígbé láti lè jẹ́ kí àwọn dúkìá wọn àti àwọn fúnra wọn kí wọ́n wà lábẹ́ ààbò tó péye. Látàrí gbogbo awuyewuye àti lọ́gbọ́lọ́gbọ́ lórí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tó fẹ́ wáyé lákòókò ètò ìdìbò àpapọ̀ ilé wa tó wáyé kọjá, Àwọn àgbà ẹ̀yà Ìgbò tí wọ́n wá láti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí tí wọ́n wà lábẹ́ Anya Ndigbo ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday wípé àwọn tí àwọn jẹ́ ẹ̀yà Ìgbò ní ìpínlẹ̀ Èkó, àwọn ò múra ìjà tàbí ṣetán láti kọjú ìjà sí ẹ̀yà Yorùbá kankan ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà Yorùbá ní ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ní lérò wípé àwọn ẹ̀yà Ìgbò náà wọ́n ń bá àwọn jà, léyìí tó ń já àwọn ẹ̀yà Yorùbá ọ̀hún láyà wípé ó ṣeéṣe kí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀yà méjèèjì ọ̀hún ní ìpínlẹ̀ Èkó. Èyí ló wáyé lákòókò tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olóyè Ọlábọ̀dé George, tó ti sọ pé kò sí nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà wà pẹ̀lú ẹ̀yà Ìgbò àti Yorùbá ní ìpínlẹ̀ Èkó. Alága ìgbìmọ̀ májèóbàjẹ́ fún Anya Ndigbo, Ọ̀mọ̀wé Umar Eliazu, ló sọ̀rọ̀ yìí lákòókò tó léwájú àwọn kan nínú Anya Ndigbo náà lọ pàdé Bọ̀dé George ní ọ́fíìsì rẹ̀ eléyìí tó wà ní Èkó yìí ní ìpínlẹ̀ Èkó. Lára àwọn tí wọ́n sì jọ lọ sí ọ̀dọ̀ Bọ̀dé George náà ni Ọ̀gbẹ́ni Emeka Oguojo, Ọ̀gbẹ́ni Ben Aka, Olóyè Amechi Ebeledike, Ṣẹ́gun Adébánjọ, Evira Saleras àti Ikechukwu Amechi. Arákùnrin ẹni ọdún 53 kan, 53 years, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlálékan Ọ̀kẹ́owó náà ni àwọn oníṣẹ́ láabi kan ni wọ́n ti déédéé gún pa ní ilé kan tí ó jẹ́ ilé àkọ́kù ní agbègbè Salvation Estate ní Owódé ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Olóògbé yìí ló jẹ́ pé ó fi àwọn ọmọ méje sílẹ̀, léyìí tí àwọn ọmọ méjì kan tí wọ́n jẹ́ ìbejì, tí àwọn jẹ́ ọmọ oṣù 7, tí wọ́n wà nínú àwọn ọmọ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìyàwó olóògbé yìí gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ọ̀tọ̀ níbi tí ọkọ òun wà tí ó sùn sí, tí òun sì wà pẹ̀lú àwọn ọmọ. Ní nǹkan bíi dédé aago 1 òru, 1 a.m., ni òun dédé ń gbọ́ tí ọkọ òun ń rawọ́ ẹ̀bẹ̀ wípé, "Ẹ dákun, ẹ má gbẹ̀mí mi, ẹ má gbẹ̀mí mi." Ṣùgbọ́n nígbà tí òun fi máa débẹ̀, òkú ọkọ òun ni òun bá wò tí wọ́n ti gún ọkọ òun pa, léyìí tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lórí àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún. Ìròyìn ilẹ̀ Yorùbá náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Àwọn alàgbà mẹ́ta kan ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn báyìí pẹ̀lú ẹnìkan náà tí òun náà pẹ̀lú wọn pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Ọ̀tún Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ ni wípé àwọn alàgbà márùn-ún mìíràn, àwọn náà farapa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún, léyìí tí wọ́n sì ti kó àwọn márùn-ún ọ̀hún, wọ́n ti kó wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ṣùgbọ́n àwọn alàgbà mẹ́ta àti ẹnìkan mìíràn ni àwọn ti jẹ́ Ọlọ́run nípè. Kọ́lọ́run Ọba Elédùmarè kó ṣàánú wa. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní àná, nírọ̀lẹ́ àná, lákòókò tí àwọn alàgbà yìí tí wọ́n rin ìrìn àjò, bóyá wọ́n lọ sí ìrìn àjò fún ìjíhìnrere ni, Ọlọ́run Ọba Elédùmarè nìkan ló mọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Muhammadu Buhari, ló ti ṣe àlàyé báyìí wípé nípasẹ̀ ìdánilẹ́kọ̀ọ́, ríró àwọn ikọ̀ ológun wa lágbára yóò jẹ́ kí wọ́n tún di mímọ̀ fún gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ló ń rọ àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè yìí náà wípé kí wọ́n túbọ̀ máa gbìyànjú láti máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti fún orílẹ̀-èdè ní gbogbo ipá wọn. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún aláṣẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìkéde, Fẹ́mi Adésínà ló gbẹnusọ fún aláṣẹ Buhari bẹ́ẹ̀ lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday níbi ètò ṣíṣí olú iléeṣẹ́ àwọn ológun kan sí Giwa Phase 1, níbi tó ti ṣe ìmúdánilójú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa sa gbogbo ipá rẹ̀ láti máa ṣe ìbápàdé gbogbo àwọn nǹkan eléyìí tí àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè Nàìjíríà náà tí wọ́n bá ń fẹ́ láti lè túbọ̀ máa rí wípé wọ́n ń ró wọn lágbára sí i. Aláṣẹ Muhammadu Buhari sọ pé kí àwọn ológun náà kí wọ́n má ṣe jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó mú ọkàn wọn láti túbọ̀ máa dáàbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló gbóríyìn fún àwọn ikọ̀ ológun náà wípé wọ́n kú iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe. Aláṣẹ Muhammadu Buhari ó wá tẹ̀síwájú wípé ìṣèjọba òun kó tó parí, òun yóò gbìyànjú láti rí i dájú wípé àwọn ológun náà, òun gbìyànjú gbogbo ipá eléyìí tí òun lè ṣe láti fi ṣe àtìlẹ́yìn fún wọn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ Emir Kano, Muhammad Sanusi kejì, ló ti sọ báyìí wípé bí ìgbà tí èèyàn sọ ìfànù ló jẹ́ o, látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti fi àyè gba igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Sanusi ló sọ eléyìí níbi ìfilọ́lẹ̀ ìwé aláwòrán kan eléyìí tí wọ́n pè ní Ìgbésẹ̀ Akin tí Ọ̀ṣínbàjò tó fi ipa rere lélẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú rere, Ọ̀ṣínbàjò Strides Defining Moment of an Innovative Leader, eléyìí tó wáyé ní ọjọ́ Ajé Monde àná. Tí ẹ ò bá sì gbàgbé, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló wà nínú àwọn adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nínú ètò ìdìbò abẹ́lé sípò ààrẹ léyìí tó jẹ́ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ló jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé sípò ààrẹ ọ̀hún. Ìròyìn ilẹ̀ Yorùbá náà ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Arábìnrin kan ẹni ọdún 42 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatima Rahman náà tó wá láti Chad Republic ló jẹ́ pé ilé ẹjọ́ eléyìí tó fi kalẹ̀ sí Ìkòyí ni wọ́n ti jù sí gbàgà báyìí o, látàrí wípé ó ṣe ikú pa ẹni tó jẹ́ ìyàwó rẹ̀ tí wọ́n jọ fẹ́ ọkọ kan náà, eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Hadizat, ní ilé wọn tí wọ́n jọ ń gbé ní àlejò ní ọ̀nà Àlejò Ìjẹ̀dẹ̀ ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Fatima ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ lánàá, ilé ẹjọ́ magistrate, ní látàrí ẹ̀sùn ìpànìyàn eléyìí tí wọ́n fi kàn án náà, léyìí tí adájọ́ P.E. Nwaka tó sì sọ pé kí wọ́n sì fi Fatima sí àtìmọ́lé náà látàrí wípé ó ṣekú pa ẹni tó jẹ́ ìyàwó rẹ̀, látàrí wípé ó ń jowú fún bí arábìnrin náà eléyìí tí orúkọ tiẹ̀ tí ó ń jẹ́ Hadizat bó ṣe lóyún fún ọkọ rẹ̀. Ìgbónára yìí náà ló mú Fatima tó fi ṣekú pa ìyàwó rẹ̀. Kí a tó mú ìròyìn ilẹ̀ Yorùbá náà wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ wípé gbogbo àwọn ìlérí eléyìí tí òun ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo rẹ̀ náà ni òun ti rí i dájú wípé òun ti mú wá sí ìmúṣẹ báyìí o. Àwa ò kojú ìjà sí àwọn ẹ̀yà Yorùbá kankan nípínlẹ̀ Èkó, ẹ̀yà Ndigbo ni wọ́n sọ eléyìí látàrí wípé àwọn ò kọjú ìjà kankan sí àwọn ẹ̀yà Yorùbá ní ìpínlẹ̀ Èkó. Arákùnrin kan ẹni ọdún 53 tó jẹ́ bàbá àwọn ọmọ méje kan Ni wọ́n ti dédé gún pa ní ìpínlẹ̀ Èkó báyìí o. Arábìnrin òjòwú kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatima náà ló ṣe bẹ́ẹ̀ ló ṣe ikú pa ìyàwó rẹ̀ látàrí owú jíjẹ. Àwọn alàgbà mẹ́ta kan àti ẹnìkan wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní Èkìtì. Ẹ ṣeun bí ẹ ti ń nífẹ̀ẹ́ sí wa ní ìkànnì Àlìámọye TV and Radio. Ẹ máa bá wa pín káàkiri kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa gbọ́ gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ ṣeun bí ẹ ti ń nífẹ̀ẹ́ wa.